Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Ilé iṣẹ́ kan wà tó máa ń gbóhùn sáfẹ́fẹ́. Owutu FM Ìkòròdú náà kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ lọ bá mi rí wọn. Ìṣílẹ̀ lẹ fẹ́ ṣe, ìpolówó ọjà lẹ fẹ́ ṣe, ìyàwó lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Owutu. Àwọn náà ṣe bẹbẹ. Ẹ lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ àwọn Owutu. Owutu ṣe bẹbẹ. Igbólóhùn ni wọ́n wà nílùú Ìkòròdú. Ó yẹ má yí kúrò ń bẹ́ẹ̀ yẹn, bá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Owutu FM ní kẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Gbogbo nǹkan yóò fẹ́ ṣe, ẹ lọ bá wọn. Wọ́n pẹ́ fẹ́ polówó ọjà ní, ẹ fẹ́ tajà ní, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ ní lóríṣiríṣi ní, ìṣílẹ̀ ní, ilẹ̀ lẹ́fẹ́ tà ní, kódà tó bá rẹ̀ yín jẹ, ẹ máa bọ̀ lówùtú FM kẹ́ wá gbẹnu sí máa. Thank you very much. Owutu News.
Òkùnkùn ayé tó ń bẹ̀. Àwọn ọlọ́pàá
Nítorí Jésù bá wà láti ṣe ká tó wà jẹ. Yóò sì ká fún ẹyọ jẹ lọ́jọ́ tó bá wà lóde. Àwọn tí bá wọn jẹ́ ní kọ̀ọ̀kan sọ́run ẹgbẹ́ gbogbo. Lọ́jọ́ agbára lọ tí wọ́n sọ̀rọ̀. Gbogbo wòlíì. Orí kẹtàlá, ìfẹ́ lóhùn náà kọ́ wa dáadáa. Gbogbo oníkàsówọ́pọ̀. Dájọ́ yìí bàbá. Gbogbo wòlíì, ìfẹ́ ló pé. Agbára ń bẹ nínú ìjọ mímọ́. Ká sowọ́pọ̀. Kájọ yìí bàbá. Dálẹ̀. Ìyẹn tó lọ́rùn ká. Àwọn àgbààgbà 24 tó bẹ lórí ìtẹ́. Adúlọ̀wù òrí wọn. Kí ló sọ níbẹ̀? Ẹni tó jókòó lórí ìtẹ́. Ọba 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 lọ́dọ̀ òwúrọ̀ lẹ́sà. Bàbá mi ti gbé nínú pẹpẹ. Ẹni ńlá tó rìn lórí omi náà ìfara kan ni.
Channel, Owutu FM Lagos. Bye.